Bá a ṣe lólórí burúkú nínú àfáà la lólórí burúkú nínú aláwo, bẹ́ẹ̀ la lólórí burúkú pásítọ̀ náà. Gbogbo bí o bá mọ̀yàn sí ẹ́ sórí gbogbo ẹnu rẹ o, bismillah, ó rí i pé luyan luyan rẹ ti na ẹni ọba. Àwa kì í ṣalákatakí tí kìíní kan tí yóò ní ibi tẹ́lẹ̀ bọ́ bá ti jòkó sí, òun ò gbọ́dọ̀ fìdí lébẹ̀ torí kíni sáwà láláyé ni ìbọ́lọ́run ló láyé, ẹjọ́ lọ́run ó dájọ́ náà. No one is insulting traditionalist. Bàbá kì í ṣe ẹni tí hàn rẹ̀ yàkàyàkà rẹ̀ tẹ́sẹ̀nu bàbá ẹnìkan. Ṣùgbọ́n we want to use this guy as a scapegoat. Kò ṣẹlẹ̀ rí kí bàbá oníwàásí àgbáyé Sheikh Muyideen Ajani Bello kí wọ́n tú wàhálẹ̀ lórí àlámọ̀rí kan rí. Bẹ́ẹ̀ nìkan bá bú wọn, wọ́n ní ẹ mọ́ sọ̀rọ̀. Ta ni Ọlọ́run? Ọ̀rọ̀ rẹ̀ dé ó lágbára débi wípé ọ̀rọ̀ náà ti wà ní àkàtà àwọn ìjọba wa. Àkọ́kọ́ tí mo fẹ́ kí kó wá ó mọ̀ ni pé orílẹ̀-èdè tá a wà yìí, orílẹ̀-èdè tó ní òfin à ń tẹ̀lé ni. Tórílẹ̀-èdè bá dẹ̀ ti lófin tí wọ́n ń tẹ̀lé nínú ẹ̀, gbogbo ẹni tó bá ń gbé orílẹ̀-èdè yẹn, ìmọ̀ ojú ọmọ ọbẹ̀ ni o, ọ̀ o migrate láti ibìkan wá síbẹ̀, o ní láti tẹ̀lé òfin orílẹ̀-èdè náà. Gbogbo yín náà lẹ ti rí fídíò tí ọmọ yìí tó ṣe fún bàbá oníwàásí àgbáyé.
Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ nú ẹ̀sìn ẹlẹ́sìn lẹ fẹ́ máa dá sí.
Gbogbo wa la ti rí fídíò yìí. Ọmọ yìí wá bọ́ sí orí social media níbí, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan tí ò bá làákàyè mu. Bàbá bíi kó mọ ní sórí lágbájá kan dàrú ni, ẹ ti mọ tí mo fẹ́ sọ. Orí yín ti dàrú, orí yín ti ṣe kinní kan, ọpọlọ yín ti ṣe kinní kan, làákàyè yín ti ṣe kinní kan. Láwọn ọ̀rọ̀ tí ẹnu àwọn tó bí ò gbà, àwọn tó bí ẹnu wọn ò gbà láti sọ wípé orí bàbá ò pé, orí bàbá àwọn ẹ má jẹun tún tẹ̀rì sínú irú tóun ṣe, torí pé bàbá rẹ̀ bàbá tiwa ni. Ìdí ni wípé gbogbo bàbá tó bá jẹ́ bàbá dáadáa, ká ń pé bàbá dáadáa ló bí o, bàbá tèmi ni. Àfi tó bá yẹ pé bóun ti rí bẹ́ẹ̀ làwọn náà rí lókù. Léyìí tí mo dẹ̀ mọ̀ wípé ìgbà míì wà tó jẹ́ wípé yòhòríjù lè máa yí tàmínà làháyì lọ́lọ́run, a máa fa òkú jáde lára alààyè. Ọmọ yìí wá yàkàyàkà bàbá rẹ̀ lẹ́nu rẹ̀ lọ́hùn. Ó sọ oríṣiríṣi nǹkan nípa bàbá léyìí tó pọ̀. Ṣùgbọ́n nítorí pé orílẹ̀-èdè tá à ń gbé, orílẹ̀-èdè tó ní òfin, gbogbo àwọn tá a jọ mọ bàbá, ara wa ò gba àlámọ̀rí yìí rárá, ara wa ò gbà. Torí Yorùbá ní wọ́n lu bàbá rẹ̀ olọ́jọ́ kú rẹ̀ pé ọjọ́ kú rẹ̀ ti pé, ó yẹ ó fọjọ́ sí ni. Èmi ò sì ní kí Haúsá ó má sun rárá, sáà má fi kí bàbá mi, torí bá Haúsá ó bá kí olóko ọba alákòóbá ní ó pè bó bá ń sun rárá. Níbo ni mò ń bọ̀ ni wípé lọ́nà láti lè jẹ́ kálàáfíà wà, kó má sí ìdàrúdàpọ̀, kó má sí wàhálà in any form. Àwọn ò wá gbégbá orí ojú ọ̀nà tó ń gbégbà, agbégbá ojú ọ̀nà ẹni tó lẹ́kọ̀ọ́, ẹni tó mọ̀ wípé bá a ti wà nínú ayé yìí, àwọn kan lọ́lọ́run kó wa lé lọ́wọ́ tí wọ́n ń jẹ́ ìjọba, tíjọba náà kì í sì fẹ́ anything Tí yóò bá ba ìjọ́mọnìyàn ẹni, ìgbé ayé ẹni yòókù tọ́lọ́run bá kádàrá apá gbé, tí yóò bá jẹ́ kó nira fún ni, ìjọba náà kì í fẹ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ fún ọmọnìyàn. Àwa dìde lórí ọ̀rọ̀ yìí, akọ́rọ̀ yìí lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ agbé òfin ró wa, ìyẹn àwọn ọlọ́pàá. Àwa lọ fẹjọ́ nǹkan yìí sùn pé sófin sọ báyìí pé ká sọ báyìí fún àgbàlagbà. Tó bá ní bàbá sọ pé kí wọ́n kó fánlẹ̀, then kó jẹ́ kí ṣé Ifá ni sọ́ọ̀nì tiẹ̀ ni, ṣé Ifá òní sọ́ọ̀nì tí wọ́n fóun ni, àbí ọmọkùnrin tá à ń wí yìí ṣebíṣejú gbogbo àwọn mùsùlùmí ló fi bọ́ online tó ya alukura'an tó ń ya sórí gas cooker báyìí, sórí gas báyìí, tó ń ya níjọ́ náà tí sì ń sọ wípé kùránì rèé, ó jòjú kándù lọ, ó jòjú àbẹ́là lọ. Ṣùgbọ́n nítorí wípé orílẹ̀-èdè tá a wà ó fi àyè gba freedom of speech and religion, we have freedoms in many things tó yẹ pé wọ́n free wa ipa lè ṣe. Tá a bá tí mùsùlùmí bá panupọ̀ pé a fẹ́ ja ọmọ yìí níjà, àbá a fẹ́ fi ẹ̀rónú hàn pẹ̀lú ẹ̀, wọn ó lára mùsùlùmí àtúndé. Mo ń sọ ọ̀rọ̀ yìí síta fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Islam, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Sheikh Muhyiddin Ajani Bello, tí kìí ṣe wípé a kàn ń pè yín, à ń wò yín, à ń fẹ́ yín, à ń ṣe kinní lásán. Nígbà tá a wá lọ sí station, wọ́n láwọn ó pè pé kó wá, à ń ṣiṣẹ́ lórí bẹ́ẹ̀. Ìjọ́ tí mi wá kú tí mo tún wá padà lọ sí station láti lọ béèrè pé ibo ni, what is the development, ṣé ẹ ti lọ pè é? Because ìwọ ní baba, èmi ní baba, gbogbo wa náà la ní baba. Kò sí ara ọmọ rẹ, ọmọ olóríire tí èso ọmọ olórí burúkú, kò sára ọmọ rẹ tí ó gbà á kí wọ́n bully bàbá àwọn báwọn. Ṣùgbọ́n we want to use this guy as a scapegoat. Kò ṣẹlẹ̀ rí kí bàbá oníwàásí àgbáyé Sheikh Muhyiddin Ajani Bello kí wọ́n tú wàálẹ̀ lórí àlámọ̀rí kan rí. Bẹ́ẹ̀ nìkan bá bú wọn, wọ́n ní ẹ má sọ̀rọ̀, ẹ má dáhùn. Tára ó tún máa tà pé bàbá ẹ jẹ́ ká no, ẹ má dáhùn, ẹ má dáhùn, ẹ má wo bẹ̀. Kò ṣẹlẹ̀ kí bàbá ó tú yàn lẹ̀ lórí kinní nígbà tá a ti kó ti fẹ́ máa di perpetual. Ẹ dákun, ibo lẹ lérò? Torí ẹ̀ mò ń sọ fáwọn ọlọ́pàá tán wà nídìí ọ̀rọ̀ yìí náà kí wọ́n má gba any form of intimidation láàyè. Èmi ò rí bí náà tí bàbá oníwàásí àgbáyé ò léèyàn sí lẹ́yìn pa lọ́lọ́run. Gbogbo ohun tó ga tẹ́yìn máa wá káàkiri, wọ́n máa ń wá bàbá wá sáàfin rẹ̀ ni o. Ẹni tí ó bá búlé èèyàn kó rówó lẹ́ẹ̀mejì so nírọ̀rọ̀ lọ́rùn sáwo ẹ̀yìn ẹ̀ yìí so tó ń pera rẹ̀ so tógun jà. Àwa ń lọ sí station, èmi dedicate time mi àti àwọn míì ta tó jọjọ́ mọ bàbá. Àwa ń lọ station láti yanjú ọ̀rọ̀ yìí, láti lọ jẹ́ kó yé wọn wípé a fẹ́ kí ìdájọ́ òdodo wà fún ìbanilórúkọjẹ́ tó tó báyìí. Tí kinní kan ńlá bá gbéni sánlẹ̀, kékeré ó mọ gorí ẹ̀ ni. Bàbá kì í ṣe ẹni tí hàn rẹ̀ yàkàyàkà rẹ̀ tẹ́sẹ̀nu bàbá ẹnìkan. Èmi wá lọ station, a tún lọ béèrè pé what is the update? Bí ẹ̀ bá sábà yàn lórúkọ jẹ́, yóò ṣá ní in tó yẹ kófin ó ṣe lórí ẹ̀. Tófin ò bá ti fún wa láàyè pé ká lọ ṣe patú ọwọ́ wa fúnra wa. So a lọ béèrè láti ibẹ̀. Nígbà tá a béèrè, wọ́n ní wọ́n ó pè wá.
But on that process, wọ́n lòun náà wá sí station láti wá petition ẹnìkan, ìyẹn ọ̀kan lọ́mọ. Wọ́n ló wá petition wọn. Kò sí èyí tó kàn wá. Àwa kàn dé station, a gbọ́ pé ó wà ń bẹ̀. Ah, ṣé ẹ ti pè é ni? Wọ́n ní rárá, òun náà ní nǹkan tí ó wá ṣe, petition ẹnìkan. Ńgbà tó dẹ̀ wọlé sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá tó bá wọn sọ̀rọ̀, àwa náà débẹ̀, àwa náà yọjú síbẹ̀ pé ọ̀gá, ọmọkùnrin tó dúró yìí, èmi gángan fúnra mi personally, èmi gángan fúnra mi ni mo lọ síbẹ̀. Mo sì sọ pé ọ̀gá, ọmọkùnrin tó dúró yìí, ó ṣe báyìí, òun la mẹ́sùn rẹ̀ wá látijọ́ yìí, ìyẹn lọ́dọ̀ deputy commissioner ní Ìyàgànkù, wájú wọn la wà níjọ́ náà. Ọmọkùnrin báyìí ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Petition tá a kọ ó wà ńbẹ̀, gbogbo ohun tó sọ. Bàbá Muyideen, orí rẹ ti burú, tí mo bá rí ọ, mo lè máa gbá ọ lóòka. That is not threatening. Kíyàn lóhun ó gbá bàbá ló ń dè sẹ́mọ̀ pé ó ti nǹkan míì ti wọ̀ báwọn, yàtọ̀ sọ́rọ̀ ẹlẹ́sìn dé. Tí nǹkan míì ò bá tí ì wọ̀, ní rò pé ó yẹ kí ọmọ kékeré ó lè sọ bẹ́ẹ̀ fàgbàlagbà póun ó gbá àgbàlagbà ló ń dè, tí ẹ bá ṣe pé yẹn wà ní under influence of something, bóyá ó mu nǹkan kan, kò yé mi, Ọlọ́run ló mọ tí kálukú mu. So ó wá sọ bẹ́ẹ̀, gbogbo ohun tí wọ́n tí aṣàjọ ní àwọn ẹ̀sùn láwọn tó wí lóríṣiríṣi, ó wà nínú ìwé yìí tí a dẹ̀ sọ fún wípé irú tó sọ yìí o, ó ti lọ ní orí social media gan, tọ́pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ tó ti ń jáde, ọ̀pọ̀lọ́ tí ò ṣe kinní kan, wọ́n tó ti fẹ́ máa ń wa ẹnu sí bàbá la. Àtèmi àti gbogbo ẹni tí ń gbọ́ wa sẹ́, mo tún tún sọ, èmi ní bàbá tèmi, ìwọ náà ní bàbá tiẹ̀. Àwa kì í ṣalákatakí tí kinní kan tí ó ní ibi tẹ́lẹ̀ bọ́ bá ti jòkó sí, òun ò gbọ́dọ̀ fìdí lébẹ̀. Torí kíni? Sáwa la láyé ni? Ìbọ́lọ́run ló láyé, ẹjọ́ Ọlọ́run ó dájọ́ náà. Àwa ṣàlàyé àwọn nǹkan yìí. Ọlọ́run ṣeun, ẹni tó jẹ́ ó sì lẹ̀gà ní state CID ní Ìyàgànkù, wọ́n wà ní jòkó ńjọ́ náà. Àwọn náà gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ní ah, tó bá rí bẹ́ẹ̀, ní tí wọ́n ọmọkùnrin yìí sọ, ah, ẹ lọ sú rẹ̀, ẹ gbé síta, ẹ ṣe kinní kan. So ọ̀rọ̀ tá a wá sọ ńjọ́ náà, ọ̀rọ̀ pọ̀ tèmi ò ní máa mẹ́nu bà, ṣùgbọ́n náà wá mú example kan wá. Ó ní bàbá wọ́n àtáàkì ẹ̀sìn àwọn. Àwa ní bó ni? Ó ní wọ́n sọ pé kán lọ kó ifá dànù tí ifá ò bá sọ̀rọ̀ nípa pé ta la láàfin. Ọ̀gá ọlọ́pàá dẹ̀ bí pé so sọ lóòótọ́? Ó lóun sọ. So tún wí báyìí bá àfáà yìí ṣe sọ lóòótọ́? Ó lóun wí bẹ́ẹ̀ nítorí pé àwọn náà bú ifá. Ó dẹ̀ lóun sọ gbogbo ohun tó ń sọ yẹn, fine. Then lábẹ́ òfin só tọ́ bẹ́ẹ̀? Bàbá ọ̀gá ọlọ́pàá ìwà bíi pé ṣé dádì rẹ ní ifá? Ó ní rárá. Báwo ni wọ́n ṣe jẹ́ sí ifá? Ó ní ẹ bàbá náà sọ fún àwọn afọbajẹ Ọ̀yọ́ pé bóyá aláìdáa lẹ́yìn àbí kinní kan, bí bàbá láwọn sọ bẹ́ẹ̀ fún àwọn afọbajẹ Ọ̀yọ́, pé ṣé ó yẹ kí bàbá sọ báwọn fáwọn afọbajẹ náà? Àkọ́kọ́, jẹ́ kí kinní kan ó yí ẹ̀. Bàbá oníwàásí àgbáyé is ọmọ 70 years, over 80 years of age. Àlàáfíà tọ́lọ̀ ń jogún fún wọn àti ìlú ara wọn dáa ló ń jẹ́ wọ́n máa look younger nínú ọjọ́ orí táwọn èèyàn sábà pé láyé mọ́, tọ́pọ̀lọpọ̀ èèyàn ò pé láyé mọ́. Ó ní ọjọ́ orí tí bàbá dà yìí. In tó bá fi wá mú wọlé jáde láti lè sọ báyẹn nípa bàbá oníwàásí àgbáyé, Ó yẹ kí ọ̀rọ̀ náà kí àwọn tí wọ́n jẹ́ aláṣẹ wa kan bá wa rí sí i. N tá a bá lọ sí station ni a dẹ̀ jọ sọ̀rọ̀ bẹ́ẹ̀, a kúrò ní station níjọ́ náà pẹ̀lú àlàáfíà, kálukú lọ salam salam. Wọ́n ní wọ́n fẹ́, wọ́n ní kó lọ wá surety tí ó dúró fún un, wọ́n detain rẹ̀. A wá kúrò ní station, wọ́n ní kó wá lọ́jọ́ kan padà. Ó wá fẹ́ lọ lánàá láti lọ ojú sí station. Ẹ wá máa gbọ́ o. Ó wá lọ kó àwọn olórí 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 nínú aláwo àtàwọn tán jọ nígbàgbọ́ nínú àwọn tradition, àwọn traditionalist ṣá. Ó kó gbogbo wọn lẹ́yìn láti lọ. Gbogbo àwọn lárabà lárabà ni wọ́n wà níbẹ̀ lánàá yẹn. But gbogbo kómi ká pàdé ní court.